A lè fún ẹ lóríṣiríṣi illustration lórí ẹ̀.
Ọ̀sà.
This time around,
Ẹ check àwọn ọmọ yẹn.
ayé tá a fẹ́ lọ sínú ẹ̀ yìí, àfiwé ni ohun tí ènìyàn jẹ́. Ẹ fún ẹ sì, màá sí bẹ́ẹ̀lì fún ẹ. Ó máa lóye tó bá ti kà. Ayé koríko, ayé kí ni mo pè é?
Ayé koríko.
Orúkọ ayé kẹta. Ayé kí ni mo pè é? Ṣé kí ni sọ kẹjọ? Ayé kẹta yìí, ó ní tó pọ̀ nínú. Kí ló pe grass? Ayé koríko tó ní fúláwà nínú. Ṣé ò pé grass tí ènìyàn bá rí àti fúláwà tí ènìyàn bá rí wọn, fúláwà tó ń fàì. Fúláwà yìí ni wọ́n pè ní òdòdó. Fúláwà jẹ́ kí ni mo pè é? Bẹ́ẹ̀ grass nìkan ó jẹ́ koríko grass. Ṣé o pé tí a bá rí field tí wọ́n gbin grass, ẹ mọ̀ pé grass náà ní orúkọ tó pọ̀. A ní lemon grass, àbí?
Gbogbo grass ní green.
Gbogbo wa, ẹ jẹ́ kí n fi grass àti flower kan hàn wá. Somebody help you with me. Má fún ọmọ yẹn lọ́yẹ̀. Ẹ wo ọmọ yìí. Ṣé a rí? Flower ni. Kí ni mo pè? Òdòdó. A ò rí bó ṣe rí. Ẹ́ ṣé ti rí sí pé òdòdó ó túmọ̀ sí obìnrin, flower? Ṣé a gbọ́ mi? Kò sí ẹni tí ò láìkí òdòdó kó wà nílé ẹ̀. Tó ló bá wà, ó máa gbin flower. Bẹ́ẹ̀ kò sí ẹni tó bá ní fìdí tó tẹ́jú nínú ilé ẹ̀, tó bá gbin grass tó wù síbẹ̀, tó bá ṣe, ó máa tẹ́ yọ̀ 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 yọ̀. Grass represent ọkùnrin. Kí ni mo wí? Hallelujah. Amen. Ẹ wò ó, ẹ wo ọmọkùnrin yìí, àbí? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bàbá àti ìyá tó bí, tí wọ́n bá ti lọ lórí burúkú, wọn ò gbọdọ̀ rí kí ni wọ́n mọ̀ dùn bó ṣe rí. Kí ni mo sọ? Ẹ ó rí. Ókè, ẹ jẹ́ kí n lò kan fún wa. Ọ̀nà ẹ wá. Ẹ wo bọ̀dá yìí. Ẹ rí nǹkan yẹn. Ẹ hallelujah. Ẹ wo Mr. Gaddafi. Ẹ jọ̀ọ́.
Ẹ ò rí. Mo mọ̀ pé Catholic school tó ń lọ, Catholic school obìnrin ni, wọ́n ti máa ṣẹ́jú sí, wọ́n ti máa jà. Amen. Ṣùgbọ́n kò sóbìnrin school ẹ̀. Ìdá ọkùnrin nìkan ni. Nígbà tó wà ní nursery school. Eh?
Òdòdó ló dé aróko.
Now, ayé yìí, ayé kẹta nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí ẹ bá gbin grass, ẹ sísọ, tí ò bá mójútó, grass máa ń kó. Grass dẹ̀ máa ń gbẹ. Tí iná bá bọ̀ sí, ẹ á jó dànù. Ẹ wo òdòdó tó bá ti rẹ̀ dànù. Lè sọ̀rọ̀ ẹlẹ́ni kí n sọ. Nǹkan méjì tó ń bẹ láyé náà nìyẹn tó ní àpẹẹrẹ èèyàn nínú. Tí a bá ti lọ sórí igi, igi yẹn ó gbúdọ̀ ní orúkọ, not just ordinary igi. Ṣùgbọ́n ní èmi, ayé grass and flower mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí. Gbogbo wa bá ti wà mí lẹ́nìí, we are similar to this by God. Flower ẹlòmíì máa rẹ̀ dànù, kò ní lè pick up mọ́. Grass ẹlòmíì máa jóná mọ́lẹ̀, kò ní mú green jáde mọ́. Tí ò bá ti ní ìtọ́jú tàbí ọ̀nà kan sí èkejì, àṣà. Mo fẹ́ kí gbogbo wa ó kí hallelujah. Yàtọ̀ sí àṣà, mo fẹ́ kó wọ ẹjọ́ jókòó tì lẹ́gbẹ̀ẹ́ tó bá ti ń tòògbé tó. Ẹsìn wẹ̀ sínú ìwé àṣà chapter 40. A fẹ́ treat many lines níbẹ̀. Ṣé a ti gbìyànjú àti sí? Lẹ́yìn lè máa rí ìtumọ̀ ẹ̀. Olóko kò ní fẹ́ kí lọ́mọ gíláàsì kó bàjẹ́. Olódòdó ò ní fẹ́ kó rẹ̀ dànù. Gbogbo ọ̀nà tí olódòdó bá ní ló fi máa struggle pé kí òdòdó wọn lè wà òkè. Ẹ jọ. Ẹ ti dé inú àìsàn 6.
Ohùn náà wí pé.
Ohùn náà wí pé, kígbe. Òun sì wí pé, igbe kí ni èmi ó ké? Gbogbo ẹran ara ni koríko.
Ẹ́.
Gbogbo ẹran ara ni koríko. Gbogbo ògo rẹ̀ sì dàbí ìtànná ìgbẹ́.
Hallelujah.
Hallelujah.
Yorùbá àwọn èèyàn gbọ́ Yorùbá tí mo sọ bí lẹ́nu. Ibi.
Hallelujah.
The boy said, "Cry." And he said, "What shall I cry?" Igbe wo ni màá ké? Ẹ̀gbọ́n.
Ọgbọ́n.
All flesh is grass, and all the goodness thereof is as the flower of the field. Àbí flower kì í ṣe òdòdó. Ẹ̀kọ́ not man-made prey. Kígbe Yorùbá yẹn tẹ́ bá gbọ́ pariwo ohùn yẹn jáde pé pariwo. Kígbe ojú
Ohùn náà wí pé, kígbe.
Kígbe.
Òun sì wí pé.
Ẹni ẹgbẹ́ ní kó kígbe. Ẹ̀gbọ́n. Ayé ẹ̀ bẹ́ẹ̀ ṣe àṣà. Wọ́n ní kó kígbe, ó kígbe wo lòun òkè. Ìgbà tí ó sọ pé ẹni irú pé wo lòun òkè, ayé ti di ayé koríko. Ògo ọ̀tàn náà sí mọ́ tí ń ṣe fúláwà. Sọ wà nínú ayé mi àti ẹ.
Ẹnu ló fi ń jẹ́ ìyá ọmọ tí wọ́n fi ń pè ọ́. Bàbá ọmọ tó ń tẹ ẹnu ló fi ń jẹ́. Ẹ mi ò gbọ́dọ̀ mi ta. Mi ò gbọ́dọ̀ tí mo sọ yìí ló ní túmọ̀ sí ẹ. Láti lálẹ́ kan sì tó lọ lálá sí bàbá ọ. Nínú àwọn tó nírú nǹkan yẹn lọ́wọ́, gbogbo wọn tó lọ wọn ìbọ̀ kó tó rí àti sọ. Wọn ìbọ̀. So ohun tó padà yìí, purpose of God for him is to live. Tó bá ṣe díẹ̀ sí sí, mo ti ní mi ò ní ṣe wàhálà yẹn lónìí. Màá ràn wọ́n lọ́wọ́ títí. Mo sọ fún yín, mo ní bí Ọlọ́run ní ìránṣẹ́ Ọlọ́run ní. Mo gbé ẹ sáàpù sí pọ̀. Mo sọ débì kan, ẹ̀ náà mà pé báyìí, èyí jẹ́ Èlẹ́sà ní sọ́tún ẹ̀kọ́ tún dúró de Olúwa mọ́. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní ọ̀la ẹ̀ ó di ọ̀pọ̀ ní Samaria. Ọ̀rọ̀ yẹn ló pa ìránṣẹ́ Ọlọ́run, ló pa ìránṣẹ́ tí ọba fẹ́ yẹn. Ẹ́ ẹ́ ayé koríko àbí òdì báyìí, wọ́n ní kígbe sáwárí gbèké báyìí. Iṣẹ́ ìránṣẹ́ mi ti kọjá rúbi tá a wà yìí. Ẹ bàbá ẹ tilẹ̀ gbọ́ pọ̀lọpọ̀ yẹn báyìí. Tẹ́ ẹ bá sọ oríṣiríṣi nǹkan bí nǹkan jáde. Tàbá ẹ̀ láti jù báyìí lọ, ẹnìkan ti lè dé. Kó ní wíyà òsì ẹ lọ máa lò ó. Yóò tún ìkú pẹ̀. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà. Ẹ̀yin tẹ́ ẹ ní bàràdà tẹ́ ẹ máa Ọlọ́run lẹ́wà bíi. Ọlọ́wọ́ ní àdé mi bí. This environment is not conducive. Èyìnbó àbí? Ẹ wá wo náà sí Ọlọ́run wà ní gbọ́ tiwa. Ọlọ́run gbọ́ tèmi. Ẹ wọ bí àdúrà tó ń ṣẹlẹ̀ bí kì í ṣe nípa ọgbọ́n orí ènìyàn. Ayédáyé koríko ẹja máa ẹka ẹsẹ̀ kẹfà rẹ dáadáa tán kẹ wá máa gbọ́. Kígbe.
Ohùn náà wí pé.
Ohùn náà wí pé.
Kígbe.
Ẹ máa gbọ́ ẹgbẹ́ ní kó kígbe.
Òun sì wí pé.
Ó dání náà yẹ náà pé.
Igbe kí ni èmi ó ké?
Irú pé kí ni kí n ké o, ẹni ẹ náà sọ fún.
Gbogbo ẹran ara ní koríko.
Gbogbo ẹran ara ti di koríko.
Gbogbo ògo rẹ̀ sì dàbí ìtànná ìgbẹ́.
Gbogbo ògo ènìyàn wọ́n dàbí ìtànná ìgbẹ́. Ṣé ayé tá à ń gbé kọ́ yọ onímọ̀ sọ irú ayé tá à ń gbé lọ́wọ́ ó mà ṣe o. Ayé kẹta yìí nìyẹn lẹ́yìn àti ẹ wà. Sẹ́nu rẹ̀ dùn níjọ́ kan sílẹ̀. No, àwọn kan bẹ́ẹ̀ bí tábà bẹ́ẹ̀ parọ́ ló. Mo lè tọ́ka sí èèyàn mẹ́rin bí tí wọ́n bá fẹ́ parọ́ torí pé ọmọ wọn ti dàgbà ní túnjọ ní jẹ́ ní wọ́n sọ tó ti bímọ tí wọn lọ́kọ tí wọ́n tó rí wọn dẹ̀ tí ìgbé. Tọ́jà tí wà bẹ́ẹ̀ bí ọdún 10 sáyé ò tí ì sùn wọn bá. Wọ́n ní mọ ọgbọ́n mi gbà. Sáyé koríko kọ́ yẹ. Ìyá àbẹ́ nìkan tó lọ́wọ́ kò lè kó lọ́mọ nígbà tó débì kan. Ṣé mo parọ́? Ẹ lọ́lọ́run ló máa ń ṣètò ayé yẹn. Tó bá ti dé tó pé èèyàn kì í ro tán, àṣírí lọ́nà ló dẹ̀ wá gbogbo tòsí. Ọkọ tí òun kò ní ṣe kọlù ṣe tó ń wò dá tó àkówó ọmọlé lọ́wọ́ tó ń lọ tó tún wá gàrúgá kẹsì kí sọ̀rọ̀ ní bínú jọ̀kan. Ṣùgbọ́n ẹ ti gbàgbé pé olùrànlọ́wọ́ ni everybody jẹ́ òní láti bínú. Àdúrà ẹ̀ lórí ọmọ ẹni pé kó ṣe tó fẹ́ kó wá dọjọ́ ọ̀la ọlọ́mọ kò ti ń dájọ́. Ọlọ́mọ kò ti ṣe kí ni? Ẹ wo ẹsẹ̀ tí wọ́n kà fún àìkíke onírú pé wọ́n lòun ó kéré nítorí pé gbogbo ẹran ara ti di koríko,
Bẹ́ẹ̀.
gbogbo òkú rẹ̀ sì dàbí ìtẹ̀lẹ́ ìgbẹ́. Yes.
Verse 7.
Sẹ́mi là ń lọ yẹ.
Koríko ń rọ.
Kí ló ní koríko ṣe? Òun ni wọ́n fi gbọ́ ọmọ kékeré tó dàbí òyìnbó ìsìta. Wàláì tó bá máa tọ́ pé ọdún 6 méje báyìí kà á pa bá ọmọ ní Nàìjíríà yìí. Ṣùgbọ́n tí àwa ẹni tó bá rí ayọ̀ àfi ló máa pè nígbà tá a lù. Àìríṣẹ́ mi ló fi mọ báyìí. Kó bá jẹ́ kọmíṣánná àwọn ẹni tó yẹ kó máa lò kò fọ́ra o. Pé yóò máa nínú èèyàn máa dùn tó bá dàgbà ó tún lè padà sílẹ̀ tó bá lágbára. Òyìnbó la yọ̀ ńgbà tí wọ́n bí.
Hello.
Hello, sir.
Ẹ jọ̀ọ́, ẹ wà ní bíbá yìí, ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ń gbọ́ tó bá yé láàrin ìṣẹ́jú kan. Ẹ tó ní koríko bá mójútó ẹ máa wọ́ o.
Koríko ń rọ.
Koríko tó ń rọ yìí.
Ìtànà ń rẹ̀.
Ìtànà ń rẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yóò dúró láéláé.
Ẹ ké hallelujah.
Ìtànà ewéko ń rẹ̀. Nítorí pé ẹ̀mí Olúwa ti fẹ́ lù ú. Dájúdájú koríko ni ènìyàn.
Bẹ́ẹ̀ ẹ tó lọ kò lọ. Èyí tó kà ẹ́ wà ní ọ̀rọ̀ Ọlọ́run dúró láéláé. Èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ náà ni pé kẹ́ ẹ má rò pásítọ̀ yìí kàn mọ̀rọ̀ lórí. Koríko ní ènìyàn. Òun ni mo fi fi ọkùnrin àtobìnrin sí àpèjúwe fún yín. Tún sábì yẹn kàkẹ́.
Verse 7.
Mo ń sọ̀rọ̀ méjì fún.
Koríko ń rọ.
Koríko ń rọ.
Ìtànà ewéko ń rẹ̀.
Ìtànà ewéko ń rẹ̀.
Nítorí pé ẹ̀mí Olúwa ti fẹ́ lù ú.
Ṣé ẹni báyẹn ìyẹn ni pé ogun tó ń jà ọ́ látọwọ́ Ọlọ́run ni. Ogun tó ń jà mí látọwọ́ Ọlọ́run ni. Kọ́kọ́ lọ knowledge ẹbí Olúwa ló ń gbogbo ń jà. Tó o bá dẹ̀ ti gbọ́rọ̀ rẹ lọ padà bá, ó máa tún ẹsẹ̀ sáà ni. He is God. Ṣùgbọ́n èèyàn bí ẹgbẹ́ ẹ ló fi ń ṣe olùgbẹ́kẹ̀lé.
Dájúdájú koríko ni ènìyàn.
Ṣé ti ń gbọ́? Ẹ gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́ lọ́rọ̀ náà kó o tó lọ sí ètì yẹn. Kásẹ́mì dáadáa.
Koríko ń rọ. Ìtànà ewéko ń rẹ̀.
Yes.
Nítorí pé ẹ̀mí Olúwa ti fẹ́ lù wọ́n.
Yes.
Dájúdájú koríko ni ènìyàn.
Dájúdájú kí ni ènìyàn? Ẹ tẹ̀síwájú.
Koríko ń rọ. Ìtànà ń rẹ̀.
Àbí ẹ lọ fọ́ọ̀sì.
Koríko ń rọ. Ìtànà ń rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé.
Hello? Ṣé ìgbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo bá dé ohun tí mo pè fún àṣì àti ìrìgbọ́? Wọ́n náà mọ̀ pé o ò lọ́yẹ̀ lókè àgbà wọn bí ọ. Ṣùgbọ́n ojú àyè ọ̀yàn wà. Oh God. Ẹ́ mo àti ẹ̀gbọ́n tí mò ń. Ọ̀dọ́ ẹyọ ẹnìkan ló lè dá mi lóhùn bí tàbí méjì. Ẹjọ́ kí ẹnì. Etí ẹ̀ máa ti àgbà wá tó lọ́jọ́. Ẹ wo bí káwọ́ lẹ̀ ara àríwítà mi náà. Ẹ wo bí.
Bó ṣe wù.
Orí burúkú, orí ire, ìyà àtìsẹ́ ló ń lọ.
Àti ọ̀rọ̀.
Kí ló bá gbá tó mọ̀? Nísìnyí, koríko rẹ̀ tó. Ìyá tó bí inú kẹ̀kẹ́ kó lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ó fi ìyá rẹ̀ lẹ̀ kẹ̀kẹ́ kó lọ bá girama. Pé girama kó lọ yà yìí ṣe lórí kodò báyìí. Ṣèbí tiẹ̀ náà sọ̀tọ̀. Mi ò fẹ́ gbọ́ tí mò ń. Kò sẹ́ni tí ò bóyá wáyé látòdì ọ̀run. Àtọkùnrin ni o, àtọkùnrin ni o, ẹ ọkùnrin náà kókó àtẹ̀fọ́ wọn. Lálá. Ẹsẹ̀ karùn-ún májíìkì kan wà ń bẹ̀, who can tell us? Ó máa ṣe o.
Bí ìwọ kò tí ì mọ ipa ọ̀nà afẹ́fẹ́.
Bí ìwọ kò tí mọ ipa ọ̀nà afẹ́fẹ́.
Tàbí bí egungun tí ń dàgbà nínú agbọ̀n.
Ta ló lè sọ fún mi ibi tí mo fẹ́ lò ní bí egungun ti ń dàgbà nínú aboyún?
Àní bẹ́ẹ̀ ni ìwọ
Ó tó ibi tí mo fẹ́ lò nìyẹn. Àwọn ọmọ ọlọ́gbẹ́ ní ìjọ wọn ti bí wọn, wọ́n ti lé egun lọ́wọ́. Ta ló tó sílẹ̀? Ta ló tó? Ta ni ẹni náà tó wá behind? Sórí mi pé báyìí. Ẹ padà sí ní ka Bíbélì yẹn lọ bí òdédé pè é ní ewé tàbí igi o. Yes.
Koríko ń rọ.
Koríko ń rọ.
Ìtànà ń rẹ̀.
Ìtànà ń rẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé. Ẹsẹ̀ kẹsàn-án kọ́.
Ìwọ oníhìnrere Síónì.
Ẹ wá máa gbọ́ ìró oníhìnrere Síónì.
Ìwọ oníhìnrere Síónì. Gun òkè gíga lọ.
Ẹ máa gbọ́. Ṣé ẹ ti sùn? Ẹnìkan ló fẹ́ sọ ohun tó dáa sí Síónì. Olúwa wá pè pé ìwọ ta ni?
Oníhìnrere Síónì.
Wá lọ sórí òkè báyìí o.
Gun òkè gíga lọ. Ìwọ oníhìnrere Jerúsálẹ́mù. Gbé ohùn rẹ sókè pẹ̀lú agbára.
Má dákẹ́, ohùn rẹ gbọ́dọ̀ wà lókè pẹ̀lú agbára láti sọ ohun tó kàn.
Gbé e sókè.
Gbé e sókè.
Má bẹ̀rù.
Má bẹ̀rù.
Wí fún àwọn ìlú Júdà pé ẹ wo Ọlọ́run yín.
Ẹ kí hallelujah. Tó o bá lè wu Ọlọ́run lẹ́ni koríko rẹ tó lọ́ máa sọ jù. Gbọ́, wọn àṣẹ Bíbélì fẹ́ranko, wọn àṣẹ fún àtàlùjẹ̀nu. Ènìyàn yìí lọ sí fún, ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ tó ń sọ, ó wá dàbí ọ̀tá sí wa. Koríko ní ènìyàn. Ayé koríko náà la wà yìí. Ẹlòmíì ò tí ì tó kú, ikú ó pa á. Igbó mi iná ò tí ì jẹ́ wọbẹ̀, iná wọbẹ̀ yóò lọ láwù, koríko jónù.
Kìí ṣe rọ̀, pápá gan ní bá wọlé yìí.
Mọ́mí and daddy, ṣe rí ọ̀rọ̀ Olúwa, òun ló ń wo onísà tó múni láradá. Tó bá wù ẹ́, o lè máa tó ẹjọ́. Tó bá wù ẹ́, o lè fetí balẹ̀. Ká ẹsẹ̀ kẹwàá fún mi.
Kíyèsí, Olúwa Jèhófà yóò wà nínú agbára.
Ẹ máa gbọ́. Olúwa Jèhófà yóò ṣe kí ni?
Yóò wà nínú agbára. Apá rẹ̀ yóò ṣe àkóso fún un.
Ṣèkìrìsì.
Kíyèsí.
Ẹ gbọ́, agbára tàlẹ́ ní yóò wà.
Olúwa Jèhófà yóò wà nínú agbára.
Ẹ má jẹ́ kí n tàn yín. Mi ò ní parí ẹ̀kọ́ ìgbésẹ̀ tí. Ìyè ni kì í ṣe ikú. Púpọ̀ tó ń bàyẹ̀ kà.
Verse 10. Kíyèsí, Olúwa Jèhófà yóò wà nínú agbára. Apá rẹ̀ yóò ṣe àkóso fún un. Kíyèsí, èrè rẹ̀ yóò wà pẹ̀lú rẹ̀. Èrè rẹ̀ yóò wà pẹ̀lú rẹ̀.
Òtítọ́ sọ́wọ́ ọ̀pọ̀ pé ní ìwọ lọ́lọ́run fẹ́ ṣiṣẹ́ fún ayé ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ọmọ èrè ló sì jẹ́ fún Ọlọ́run. Tó o bá mọ Bíbélì wí, àwa ó sọ fún ẹ. Tó o bá ti ní gbogbo wa ṣe wí ìta wà bí, ta ló máa fẹ́ kọ́mọ òun ó jìyà? Oh God. Ẹ dáhùn. Bàbá lẹ́gbàá kò sọ ọgbọ́n tó fẹ́ dá tí ọpẹ́ bá ṣe bí ìyàwó inú ṣọ́ọ̀ṣì gbà mí, ẹ̀rí bá ṣe máa ṣe. Kíákíá náà ni ìyàwó bàbá ẹ̀ owó lọ́wọ́ ayọ̀ ó mọ bẹ́ẹ̀ ṣe báwọn àbírọ́ ni kì í ṣe bẹ́ẹ̀. Èrè Ọlọ́run ṣe kí ni?
Ẹ̀san rẹ̀ sì ń bẹ níwájú rẹ̀.
Ṣé ẹ máa ẹ̀san yẹ olóyìnbó pé ní reward. Ṣé Ọlọ́run máa reward rẹ̀ bó ṣe wá bí? Kò sí ọgbọ́n kò ẹ̀yin bẹ́ẹ̀ tiẹ̀ jẹ́ student tẹ́ lọ school, ẹ máa gbìyànjú láti ní English Bible. Ẹ lè fi òjò pé òjò ní Yorùbá. Tí ò bá ti yí ẹ, ìwọ mẹ́lẹ̀ táwọn á ṣe tó pé a lọ lórí méjèèjì. Òun ló fà á. Ṣé ti gbọ́ mi? Ẹni pé bí Ọlọ́run bá pinnu nǹkan. Kankan náà ló tún padà sí lórí èmi àtiwọ́. Ọlọ́run máa jáde sí wa.
Àmín.
Ó lè máa ṣe àwọn nǹkan kan tó yàtọ̀.
Àmín. Àmín.
Ipa àti pín ẹ̀ tó rò kó ti sáyẹ. Irọ́ ni ó máa di ọ̀tún padà.
Àmín.
Má kú ṣògbọ́, má ronú ikú. Don't think otherwise. God is at your side. Fulfillment máa wáyé any moment from now. Any moment, not any time. Get my grammar.
Amen.
Any moment from now, eh?
Amen. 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 Amen.
What do I say that will come?
Any moment. Fulfillment will come.
Fulfilment ó máa wá.
Amen.
Kí ni mo pè é?
Fulfillment will come.
Yes.
Òun ó bọ́ ọ̀wọ́ ẹran bí olùṣọ́ àgùntàn.
Òun ó bọ́ ọ̀wọ́ ẹran bí olùṣọ́ àgùntàn.
Bí olùṣọ́ Yóò sì fi apá rẹ̀ kó àwọn ọ̀dọ́ àgùntàn.
Yóò fi apá rẹ̀ kún
Àwọn ọ̀dọ́ àgùntàn.
àwọn ọ̀dọ́ àgùntàn.
Yóò sì kó wọn sí àyà rẹ̀.
Yóò ṣe kí ni?
Yóò kó wọn sí àyà rẹ̀. Yóò sì rọra da àwọn tí ó lóyún.
Ṣé ti gbọ́? Ṣé ẹgbẹ́ púpọ̀ ọ̀nà ló ti gbé yẹn? Àtọ̀bìnrin tó lóyún, ṣé ẹ gbọ́? Yóò faradà àtọmọdé, yóò gbé wọn láyà rẹ̀. Ẹ wá gbọ́. Ẹ jẹ́ ká wá lọ síbi tó le. Ẹ ti gbogbo àwọn àlàyé yẹn lókè. Mo sọ̀tì ẹ̀ ni o. Ẹ jẹ́ ká lọ sí verse 30. Bẹ̀rẹ̀ ní verse 29.
Verse 29.
Yes.
Ìwọ kò tí mọ̀.
Mi ò gbọ́ o.
29. Ó fi agbára fún aláàárẹ̀.
Kí ló ló ṣe?
Ó fi agbára fún aláàárẹ̀. Ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé.
Ṣé ìgbórí ọ̀dọ́mọdé ló ti bẹ̀rẹ̀ báyìí? Àárẹ̀ yóò tilẹ̀ mú àwọn ọ̀dọ́mọdé.
Yóò sì rẹ̀ wọ́n.
Yóò sì rẹ̀ wọ́n.
Àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá.
Ṣé ẹ̀gbọ́n àwọn ọ̀dọ́mọkùnrin wọ́n ti ẹ̀ ṣubú pátápátá.
Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe.
Somebody shout big hallelujah. Amen. Amen. Ṣé ẹ̀gbọ́n tó wí bẹ̀rẹ̀?
Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Ó fi ìyẹ́ gun òkè bí idì. Ó sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn.
Sọ̀tàn. Ṣé ẹni báyìí? Wọ́n ti sùn.
Ìṣẹ́jú 9.
Ayé tá a wà sí nìyẹn. Ayé wo ni mo láwà?
Ní èmi ṣe èyí, ní Olúwa Ọlọ́run wí.
Ṣé ẹ ti ń gbọ́?
Kì í ṣe nítorí tiyín ní èmi ṣe èyí, ní Olúwa Ọlọ́run.
Ṣé o ti rí báyẹn? Gbogbo oore tó bá rí gbà kì í ṣe torí ìjẹ. Torí Ọlọ́run fúnra rẹ̀ tó máa mọ̀ pé o jókòó síbí. Ó dẹ̀ yẹ kó wọ́n ṣe nǹkan kan fún ẹ. Nítorí ara rẹ̀ ó dẹ̀ máa ṣe nǹkan yẹn. Ẹ̀ka 33 tó lè rí ìtumọ̀. Kàtọ́.
Ẹ mọ èyí.
Ẹ mọ èyí.
Kí ojú kí ó tì yín.
Ṣé ti ń gbọ́?
Tí ẹ sì dààmú.
Ṣé ti bá òun náà ló dà?
Nítorí ọ̀nà ara yín.
Ṣé rí torí ọ̀nà ara rẹ tó ń tọ̀ sí?
Ilé Ísírẹ́lì.
O tọ̀ sí ti Olúwa. Ìfẹ́ inú rẹ ló mú ṣẹ. Kò sí tọ́kà. Yorùbá wọ̀nyẹn gbọ́ tí mò ń dàda. Ìwọ náà mọ̀ pé tá a bá wàásù ṣọ́ọ̀ṣì tí ọ̀bá ti bá tiẹ̀ mu kò bú ẹ àbóbú ẹ. So èyí tó bá suit purpose ẹ̀yẹ ló máa adapt. Èyí tó rẹ̀ adapt ẹ̀yẹ ló sọ ẹsẹ̀ ìròjú kan báyìí. Take it. Ọlọ́wà ń bá wọn ará ilé Ísírẹ́lì sọ̀rọ̀.
Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Ọlọ́wà sọ̀rọ̀ sàtì. Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Ní ọjọ́ tí èmi ò ti wẹ̀ yín mọ́ kúrò nínú àìṣedéédéé yín gbogbo.
Ọlọ́run wá ṣetán pé gbogbo ẹ̀ṣẹ̀ nílé rẹ̀ àti tèmi ó máa wẹ̀ wá nù kúrò. Èmi náà mo sọ bẹ́ẹ̀, Olúwa ló sọ tó kọ síbẹ̀.
Èmi ò mú kí á tún gbé ìlú. Èmi ò mú kí á tún gbé ìlú.
So ti ń gbọ́.
A ó sì kọ́ ibi ahoro wọn nì.
Ẹ dúró. Ní tó sọ lè má gbọ́. Òun ló fi ní kó o máa ka Bíbélì rẹ tẹ̀lé. Ìlérí tó ní agbára ni Ọlọ́run ṣe bẹ́ẹ̀ pé èmi ó mú kí ẹ tún gbé ìlú.
Bẹ́ẹ̀ni, a ó sì kọ́ ibi ahoro wọn nì.
Gbogbo ibi ahoro rẹ tó ti da ahoro ilé bàbá rẹ tó ti gbó tán. Gbogbo ọ̀nà rẹ tó ti dàrú tó rò pé kò rí bẹ́ẹ̀ mọ́, a ó gbé ẹ dìde. Ọdún yìí ó tó parí òórùn. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má ṣe. Ó ń sọ̀rọ̀ fún ẹ báyìí nínú prógráàmù yìí.
Ilẹ̀ ahoro ni a ó sì ru.
Gbogbo kíni?
Ilẹ̀ ahoro ni a ó ru.
Yorùbá yẹ kò dáa tó. Tó bá jó ìbò ni wọ́n kà. Ilẹ̀ ahoro tó ní wọ́n ilẹ̀ tó ti sá. Tí wọ́n desolate land tí ò sí kankan tó lè gbèsè bẹ́ẹ̀ mọ́. Yóò padà ní manure, fertilizer tí àwọn igi.
Ilá ló tún padà wù bẹ́ẹ̀ tí wọ́n wá da ọkọ̀ tí ó so èso rere.
Tí ó ti ahoro ní ojú gbogbo àwọn tí ó ti kọjá.
Iṣẹ́ Ṣẹ̀gbẹ́ gbogbo àwọn tó kọjá níta tí rí ọ náà rò pé ó ti tán àwọn àwọn yẹn. Wọ́n ti wù ẹ́ pé báyìí pé kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n lójijì báyìí ayé rẹ̀ dìde lónìí. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, ayé rẹ̀ ti dìde.
Wọ́n sì wí pé ilẹ̀ yìí tí ó ti di ahoro tí ó dàbí ọgbà Édẹ́nì.
Ṣé o ti gbọ́? Nígbà kan dáadáa.
Wọ́n sì wí pé ilẹ̀ yìí tí ó ti di ahoro ti dàbí ọgbà Édẹ́nì.
Ṣẹ̀gbọ́n ọgbà Édẹ́nì wọn ìjìyà jẹ. Mọ̀túmọ̀ tọ́lọ́run sọ nínú ọgbà Édẹ́nì kò sẹ́ni tó ń jìyà bẹ́ẹ̀. Àdá ọgbà Édẹ́nì fún ìyà. Lẹ́yìn tó wà bẹ̀ sórí rẹ̀ báyìí. Ẹ̀ ń gbọ́ sàmínú lé ọ̀rọ̀ yìí náà yé àní ìtí Olúwa sọ yìí.
Wọ́n sì wí pé ilẹ̀ yìí tí ó ti di ahoro ó ti dàbí ọgbà Édẹ́nì.
Wọ́n wí pé Ìwọ́n tó ti lò gbágbẹ̀ lórí àwọn lọ́mọ bá wọn jẹ lórí tábìlì ìròyìn tó yàtọ̀ bá dé, ó mà ṣe o. Ó bàbá bẹ́ẹ̀ náírà òde jíṣẹ́ ló bá dé tí fún yẹn lọ. Èyí mo bá sọ yìí, Ọlọ́run ó máa dá mi lóhùn mọ̀. Ó máa
Ọlọ́run máa dá mi lóhùn.
Ṣé ayé ló wà ní ọgbà ẹ̀jẹ̀? Wọ́n wá láyè ló wà tàbí ọgbà ẹ̀jẹ̀. Òòsàn ní sàmì ńlá. Olúwa o. Àmín Jésù. Ṣé ohun tí mò ń sọ fún wa àgbọ̀?
Àgbọ̀.
Ọgbà Édẹ́nì kì í ṣe ọgbà lásán.
Bẹ́ẹ̀ni.
Ọgbà Édẹ́nì ọgbà ìtura bíbìrà ń bẹ, gbogbo ẹranko tó wà bẹ àjẹyó àti àjẹsẹ́kù náà máa ń jẹ. Ọgbà Édẹ́nì, ohun tí Ọlọ́run fi gbé tó ní a ó padà sí ọgbà Édẹ́nì, àwọn èèyàn mọ̀ wọ́n pé ṣé kìí ṣe ọgbà Édẹ́nì nìyí? Sọ́ọ̀rì bórí dédé nìyí. Àsunkún ìbùkún yóò ṣẹlẹ̀ nínú ìpàdé yìí. O lè bá rírà wá bí o ní bá rírà padà wá. Bíbélì lè ní màmá. Ọdún tí mo máa ń sọ fún yẹn, ìtumọ̀ tó wà nítumọ̀ ni. Àbí? Yes.
Wọ́n sì wí pé ilẹ̀ yìí tí ó di ahoro ti dàbí ọgbà Édẹ́nì.
Yes.
Àti ìlú tí ó tú. Àti ìlú tí ó tú.
Àti ìlú tí ó ṣe kí ni?
Tí ó tú. Tí ó tú. Tí ó di ahoro. Tí ó sì parun. Ó di ìlú olódi. Ó sì ní olùgbé.
Sẹ́díkọ́. Ó di ìlú kí ni?
Olódi.
Àti
Olùgbé.
Ẹ̀rí báyẹn. Ayé ẹ̀ lọ Bíbélì bá wí ẹ̀. Wàá rí pé láìpẹ́ èrò akúnú àgbàlá ẹ̀. Bíbélì ò ní parọ́. Tó bá sọ̀rọ̀ tá a bá máa túmọ̀ rẹ̀, a lè máa sọ pátápátá. Ṣùgbọ́n tá a bá ti máa tó wí, gedegbe la máa sọ. Gbogbo abúlé yìí tó ti dẹnu kọlẹ̀ yẹn ká tiẹ̀ náà wẹ́ dìde. Gbogbo bí táwọn bàbá yìí ti sá kọ́mọlẹ̀ tó ti di nǹkan míì lásìkò tẹ̀ ẹ́ sí àwa dìde. Àwa dáa ju ti ìgbà yẹn lọ. Ilé tó bá wá kọ́ sílẹ̀ kò lè wó láéláé. Orí Ọlọ́run yìí ó tó bá ṣe fún ẹnìyàn.
Nígbà náà ni àwọn kèfèrí yòókù yíká yín yóò mọ̀ pé èmi Olúwa ló ń kọ́ ìlú tí ó parun.
Ọjọ́ ẹ wo ọ̀rọ̀ náà yìí, abọ́ ti sùn ní. Ẹ̀yin tẹ́ ìwà ọ̀tọ̀ sáà ẹ̀gbọ́n tọ́ka bí ni. Ọlọ́run sọ pé
Nígbà náà ni àwọn kèfèrí
àwọn kèfèrí yòókù tó yí ọ̀gá sọ ma pé kèfèrí nìwọ náà. Ìtumọ̀ tọ̀rọ̀ yẹn sọ rẹ̀ nítorí pé ó yí padà kú òun kèfèrí. Ó wá tún ayé rẹ̀ ṣe. Báwọn kèfèrí yòókù tí wọn ò yí padà, wọ́n wá mọ̀ pé
èmi Olúwa ló kọ́.
Dáadáa.
Nígbà náà ni àwọn kèfèrí yòókù yíká yín yóò mọ̀ pé èmi Olúwa ti kọ́ ìlú tí ó parun, èmi sì ti fi èyí tí ó di ahoro. Èmi Olúwa ni ó sọ ọ́, èmi ni ó ṣe é.
Ṣé ẹ ti gbọ́?
Èmi Olúwa ti sọ,
Èmi Olúwa yóò sì ṣe é.
Olúwa ń sọ̀rọ̀.
Nítorí tí ọ̀tá ti wí sí yín pé, àní ibi gíga ìgbàanì jẹ́ tiwa níhìn-ín.
Odò Odò gbogbo ọ̀rọ̀ ọ̀tá, Ọlọ́run mọ̀ pé wọ́n sọ. Ọ̀rọ̀ ọ̀tá ló dá lé ẹ lórí, ló dá lé mi lórí. Máa gbọ́, ìwọ́n tó ti lọ sọ́ọ̀bù, tó ti kówó wálé, tó ti ń ra nǹkan bá kúrò fẹ́ gba tó wá lẹ́ tí mo ìjọba gẹ́gẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. That is it. Ìwọ́n tó ti ń fẹ́ràn méjì jẹun, tó jẹ́ pé ìmárùn náà púpọ̀ mọ́kàn náà. Kí tí wọ́n fẹ́ ní ọ̀tá ti sọ̀rọ̀ kí mo látàṣe. Ṣùgbọ́n Ọlọ́run wà lójú iṣẹ́.
Nítorí náà, sọ tẹ́lẹ̀.
Sọ tẹ́lẹ̀.
Kí o sì wí pé, báyìí ni Olúwa Ọlọ́run wí.
Kí o wí pé, báyìí ni Olúwa Ọlọ́run wí.
Pé nítòótọ́, nítorí tí wọ́n ti sọ di ahoro, tí wọ́n sì gbé ọ mì níhà gbogbo.
Pé nítòótọ́, Ṣẹ́gbọ́n, ní gbogbo ìhà gbogbo láyé èmi àti ẹ ti wọ́.
Kí ẹ̀yin bá lè jẹ́
Ooo, kò sí èèyàn kankan bí.
Bẹ́ẹ̀ ni wọ́n gbé mì
Ó wọ́, wọ́n tún wá lágbára, wọ́n gbé wa mì.
níhà gbogbo.
Ní gbogbo ìhà gbogbo, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ilé, lórí iṣẹ́, lórí ọ̀nà, lórí ibùdókòó.
Kí ẹ̀yin bá lè jẹ́ ìní fún àwọn kèfèrí ìyókù.
Ṣé àti ń gbọ́? Ṣé ẹni pé ibi tí mo dá padà sí yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwọn kèfèrí yòókù kan náà sálẹ̀. Wọ́n rí pé Ọlọ́run ti dá ọ padà ní. Àwọn kèfèrí kan lókè náà nìyẹn pé ká lè fi jẹ fún wọn, ká lè ṣe ayé wa bó ti wù wọ́n.
Bẹ́ẹ̀ni, lókè. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nísìbáṣibò, àlàyé mi ò ní rí bẹ́ẹ̀. In Jesus' name.
Tí a mú yín sí ẹnu, tí ẹ̀yin sì já sí ẹ̀gàn àwọn ènìyàn.
Sórí gbogbo ẹ̀gàn rẹ àti tèmi máa kúrò lónìí. Ibi tí àdúrà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Yes.
Nítorí náà, ẹ̀yin òkè Ísírẹ́lì, ẹ gbọ́ Olúwa Ọlọ́run.
Ẹ máa gbọ́. Kí ló ní ká gbọ́?
Ọ̀rọ̀ Olúwa Ọlọ́run. Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Fún àwọn òkè ńlá.
Fún àwọn òkè ńlá.
Àti fún àwọn òkè kéékèèké. Fún àwọn odò. Àti fún àwọn àfonífojì.
Yes.
Fún ibi ìdahoro.
Yes.
Àti fún àwọn ìlú tí a kọ̀ sílẹ̀. Tí ó di ìjẹ. Àwọn ìyọsùtì fún àwọn kèfèrí ìyókù tí ó yí káàkiri. Báyìí ni Olúwa Ọlọ́run wí. Nítòótọ́, nínú iná owú mi.
Ẹ máa gbọ́, Olúwa ti fẹ́ jà fún ọba nínú iná owú mi.
Ni èmi ò ti sọ̀rọ̀ sí àwọn kèfèrí ìyókù.
Ṣé a ti ń gbọ́?
Mo ń bọ̀.
Àwọn kèfèrí yòókù lónìí lágboolé yìí níbi tó ti jáde wá tí wọ́n ń bàjẹ́. Ẹnìkan sọ̀rọ̀ kí wọ́n wí tó.
Kò suntí.
Yes.
Báyìí ni Olúwa Ọlọ́run wí. Nítòótọ́, nínú iná owú mi ni èmi ó sọ̀rọ̀ sí àwọn kèfèrí ìyókù àti sí gbogbo Ìdúmíà tí ó ti fi ayọ̀ inú wọn gbogbo yan ilẹ̀ mi ní ìní wọn
Yes. Ṣé ẹ ti gbọ́? Àdúrà wo ìdí ni wọ́n ń sọ̀rọ̀ báyìí?
pẹ̀lú àrankàn inú láti tàánù fún ìjẹ.
Ṣé ẹ gbọ́?